Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ìdí ọ̀rọ̀ nìyẹn,
Ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn ṣé ẹ gbé yẹ̀wò mo wí.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ó yẹ ká mú sùúrù nínú ohun gbogbo.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìkánjú pẹ̀lú sùúrù ọ̀pọ̀ ọ̀pá ló jẹ́.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ohun tó ṣọṣẹ́ ò tó nǹkan, ẹ jẹ́ ká fi sùúrù sí i.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin òwòrán wa níbikíbi tí ẹ lè wà lórí ètò Ẹgbéyẹ̀wò. Òun náà ni ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ níbi ètò tí a ti máa ń mú àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n mọ oyún inú ìgbín nínú ìkarahun wá fún yín, tí wọ́n yànnàná àwọn ọ̀rọ̀ tó bá ṣe kókó tó ń lọ láwùjọ. Lónìí ńkọ́, mo ti ní àlejò pàtàkì lórí ètò. Ọ̀rọ̀ tí a fẹ́ gbéyẹ̀wò lónìí ni ọ̀rọ̀ nípa ètò ìdìbò ní orílẹ̀-èdè yìí, yálà ní ẹ̀ka ti ìjọba àpapọ̀ ní tó jẹ́ ti ilé ìgbìmọ̀ asòfin àpapọ̀ ní, ti ààrẹ ní, ti gómìnà tàbí àwọn ilé asòfin ní ìpínlẹ̀, tàbí ètò ìdìbò fún àwọn ìjọba ìbílẹ̀. A fẹ́ ṣe àgbéyẹ̀wò àwọn ètò ìdìbò yìí, ṣé bó ṣe ń lọ ní orílẹ̀-èdè yìí bẹ́ẹ̀ náà ló ń lọ ní àwùjọ àwọn ọ̀làjú ní àwọn orílẹ̀-èdè tó ti gòkè àgbà, àbí bẹ́ẹ̀ kọ́, àwọn tó bá nílò pé ká ṣe àtúnṣe lé lórí lórí ètò ìdìbò wa, gbogbo ẹ̀ ní ọ̀jọ̀gbọ́n tí mo ní lórí ètò ni wọ́n yànnàná. Òdú sì ni ọ̀jọ̀gbọ́n àlejò mi tòní o, òdú ni wọ́n, wọ́n ń ṣe àìmọ̀ fólóko. Tèmi bá ti ń sọ pé akọ níwájú adájọ́, ẹ ti mọ̀ pé amòfin Moruf Balógun òní mò ń sọ. Amòfin, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé, a dúpẹ́ pé ẹ tún pè wá lénìí. Ẹ ṣé gan.
Kí a tó mọ̀ tẹ̀síwájú, ẹ jẹ́ á gbọ́ ìkéde láti ọ̀dọ̀ àwọn onígbọ̀wọ́ wa.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh, yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Ẹgbéyẹ̀wò. Ní báyìí, àyà bẹ́lẹ̀ òbí aré òun náà ni a máa fi ètò náà ṣe, ṣùgbọ́n àwọn òbí aré o, iṣẹ́ gidi la bẹ́ sí lónìí. Amòfin Moruf Balógun, ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà, kí ni àgbékalẹ̀ ohun tí òfin orílẹ̀-èdè yìí sọ nípa àjọ elétò ìdìbò gan?
Ẹ ṣé. Tá a bá ń sọ̀rọ̀ ìdàgbàsókè Nàìjíríà, orí ibi tí òfin ti bẹ̀rẹ̀ nìyẹn. Ìdìbò, a fẹ́ yan àwọn olórí, a fẹ́ yan ààrẹ, a fẹ́ yan gbákejì ààrẹ, a fẹ́ yan àwọn gómìnà, àwọn gbákejì wọn, àwọn aṣòfin l'Àbújá, àwọn aṣòfin nípìnlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orí ìdìbò náà láti máa ń bẹ̀rẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ ìlú, bóyá ó máa ń dàgbàsókè ni o, àbó máa fẹ̀yìn reverse padà, ibi tí wọ́n ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn, ibi ìdìbò. Tá bá wá wo Nàìjíríà yìí, Nàìjíríà jẹ́ ìlú tí ó ní òfin tí ó pé. Ní Áfríkà, ní ọ̀dọ̀ wa láfríkà, tá a bá ní ká máa ka méní méjì nínú àwọn ìlú tó jẹ́ wípé tá a bá ń kó òfin ìdìbò lẹ̀ tí ò lẹ́lẹ́gbẹ́, number one ní Nàìjíríà wa. A ní àwọn òfin oríṣiríṣi tó sọ̀rọ̀ ìdìbò. A ní constitution tó jẹ́ òfin àgbà. A ní Electoral Act, eléyìí tá a lò lọ́wọ́lọ́wọ́ báyìí, 2022 la ṣe. Ó kó sínú gbogbo àwọn nǹkan tí a gbọ́dọ̀ ṣe. Ó dẹ̀ wá jẹ́ ká mọ̀ wípé tá a bá ń sọ̀rọ̀ pé ètò ìdìbò náà, ó ní àwọn àjọ tí òfin gbé iṣẹ́ yẹn lé lọ́wọ́. Àjọ yẹn, òfin àgbà ló dá lẹ̀. Àjọ yẹn, INEC ni a máa ń pè é. Òfin àgbà, constitution, ló ní Torí pé democracy la wà, a kàn lè lọ mẹ́ni sùn sórí bẹ́ẹ̀dì ẹ̀ ká gbá a mú pé ìwọ ni ààrẹ, kò lè ṣeé ṣe bẹ́ẹ̀, torí pé ààrẹ gbogbo Nàìjíríà ni. Gbogbo wa náà la gbọ́dọ̀ kópa pé okay, ẹni tá a fẹ́ yàn rèé, ẹni yẹn á wá, á lọ wájú, á lọ ẹ̀yìn. Kí ló fẹ́ ṣe tó o bá débẹ̀? Ǹjẹ́ o kájú ẹ̀? Ǹjẹ́ o kájú òṣùwọ̀n? Gbogbo ẹ̀ náà ni ó wà tí òfin wá ní kí àjọ tí òfin gbé lẹ̀, INEC, kí wọ́n wò ó. Ta ló fẹ́ dìbò? Kí lọ́jọ́ orí ẹni fẹ́ dìbò? Ìlú wo ló gbọ́dọ̀ ti wá? Ẹ̀kọ́ wo ló gbọ́dọ̀ ti kà? Àwọn nǹkan tó yẹ wípé tí àjọ yìí bá rí i, a máa ní à lóòótọ́ ọmọ Nàìjíríà ní ẹ náà, ṣùgbọ́n o ò kájú O ò kójú òṣùwọ̀n.
òṣùwọ̀n.
Bí àpẹẹrẹ, ẹni wà lẹ́wọ̀n àbí ẹni tó ṣẹ̀ṣẹ̀ wọ̀n dé tá a dẹ̀ tí rí wípé ààrẹ àbí gómìnà ti ṣe àforíjì fún, bóyá pardon àbí prerogative of mercy, àbí ẹni ní ọdẹ orí, àbí ẹni ń jẹ́jọ́ lọ́wọ́ tí wọ́n ti indict, bóyá wọ́n ti látara pé ó dipò ìlú kan mú àbí kejì, ó ti ṣe owó ìlú bá, àti rí àwọn ẹ̀sùn oríṣiríṣi tó ń jẹ́jọ́, àbí ẹni tí kì í ṣe ẹ̀ṣọ́ ọmọ Nàìjíríà. So gbogbo àwọn báyìí náà ni òfin yẹn ní kí àjọ tí a ní kí ó máa ṣètò ìdìbò yẹn kó máa mójútó.
Ẹ ṣe, amòfin, bíi tẹ́ ẹ bọ́rọ̀ dé ibẹ̀ náà ni ó ti bẹ̀rẹ̀ ìbéèrè mi. Ẹ ní ó lójú àwọn tó kójú òṣùwọ̀n fún láti dìbò. Mo rò pé ó tún lójú àwọn tó kójú òṣùwọ̀n láti jáde pé ẹ dìbò fún mi.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí òfin ti orílẹ̀-èdè Nàìjíríà tá à ń lò lọ́wọ́lọ́wọ́, irú àwọn èèyàn wo ló kójú òṣùwọ̀n láti ẹ̀ ti jáde pé mo fẹ́ du ipò báyìí, bóyá ipò ààrẹ ni, ipò ilé aṣòfin àgbà ni, ilé aṣòfin àpapọ̀ ti rep ni, ti ìpínlẹ̀ ni, ti gómìnà ni, tàbí ìjọba ìbílẹ̀, àti pé àwọn èèyàn náà tó tún bẹ̀rẹ̀ lọ́mọ ọdún mélòó làwọn èèyàn tó ní àǹfààní láti dìbò?
Ẹ ṣe. Tá a bá níyàn kájú ó kójú òṣùwọ̀n ní Nàìjíríà yìí pẹ̀lú òfin, alákọ̀ọ́kọ́ ni wípé ó gbọ́dọ̀ jẹ́ ọmọ Nàìjíríà. Ìyẹn náà wá fẹ̀ gẹ́gẹ́ bí òfin ṣe sọ o. Àwọn òbí ẹ̀ méjèèjì, ìyá àti bàbá, lè jẹ́ ọmọ Nàìjíríà. Tó bá bí i sí Nàìjíríà, ọmọ Nàìjíríà ni. Even kan tiẹ̀ bí sílùú èmi náà, ìyá ẹ̀, bàbá ẹ̀, ṣọ́ngbà pé ọmọ Nàìjíríà ni wọ́n, gbogbo ọmọ tí wọ́n bá bí fúnra wọn lábẹ́ òfin, ọmọ Nàìjíríà ni. Àbí ìyá nìkan ní Nàìjíríà, ọmọ Nàìjíríà ni. Bàbá nìkan ní Nàìjíríà, ọmọ Nàìjíríà ni. Àbí ìyá ìyá nìkan ní Nàìjíríà, àbí ìyá bàbá nìkan ní Nàìjíríà, òfin ní ọmọ Nàìjíríà ni. Ó tún débi grandmother and grandfather. So awuyewuye kan tá à ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta, ìpéyàn kan ní ọmọ Nàìjíríà lòun, òun wà nílùú òkèèrè àti gba passport Nàìjíríà, ìyẹn ò mọ nǹkan tí wọ́n ń sọ ni. Èyí ní láti gba passport Nàìjíríà kó tó jẹ́ ọmọ Nàìjíríà. Ṣé wọ́n ti bí ẹ? You are Nigerians by birth.
Tí ìyá ìyá tó bíyàn bá jẹ́ Nàìjíríà.
Ọmọ Nàìjíríà ni. Bàbá bàbá ẹ tó bá jẹ́ ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà ni. Ṣe rí pé Nàìjíríà fẹ̀, òfin wa kóyàn mọ́ra. So alákọ̀ọ́kọ́ nìyẹn. Tó bá ti jẹ́ ọmọ Nàìjíríà tán, ó ti gbọ́dọ̀ bàlágà lábẹ́ òfin. Lábẹ́ òfin, eléyìí tó kéré jù pé mo fẹ́ díje, ẹ dìbò fún mi, àbí kẹ̀ mo fẹ́ dìbò fún ẹ, ó ti gbọ́dọ̀ pé ọmọ 18 years lábẹ́ òfin.
Lẹ́ni tó bá fẹ́ dìbò.
O fẹ́ dìbò ní, ó kéré tán, right to vote and to be voted for, ó kéré tán, ó gbọ́dọ̀ jẹ́, because àwọn ọjọ́ orí offices wa yàtọ̀. Ẹni fẹ́ di councillor nsìn, ọjọ́ orí ẹ̀ yàtọ̀ sí ti chairman lábẹ́ òfin. Tá a bá wo Local Government Laws of Ogun State 2006, ìyẹn wà níbẹ̀.
Mo rò pé ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan ló ní ètò tiẹ̀ fún ti ìjọba ìbílẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìyẹn. So fún ti national, ẹni fẹ́ jẹ ààrẹ, ó kéré tán, á ti pé ọmọ 45 years lábẹ́ òfin. Ẹni fẹ́ jẹ gómìnà, ó ti ní ọjọ́. So wàá wo gbogbo eléyìí náà ni òfin wà fún o. Nínú ìwé náà, ìyẹn náà wà níbẹ̀. Ó fẹ́ jẹ ààrẹ, ó fẹ́ jẹ gómìnà, ó fẹ́ jẹ chairman, ó fẹ́ jẹ councillor, òfin ní ó kéré tán, ó ti ní ìpele ìpele. Ẹni fẹ́ jẹ ààrẹ ńsìn kò ní láti ṣe wàhálà jìnnà lábẹ́ òfin tá à ń lò ńsìn. Tó bá ti ní primary Bẹ́ẹ̀ ni.
Primary school. Á jẹ ààrẹ orílẹ̀-èdè
Kó má tiẹ̀ ní primary gan, tó bá ti mọ̀ ọ́ kọ, tó mọ̀ ọ́ kà ní Gẹ̀ẹ́sì, Ó ti lè jẹ ààrẹ. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni wípé ìmáa jẹ́ adarí kò fẹ́ẹ̀ ní nǹkan ṣe tó pọ̀ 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 tó ìwé tá a kà. Tá a bá dẹ̀ wò ó ní Nàìjíríà, àti rí professors tó ti kówó ìlú jẹ tó ti wà lẹ́wọ̀n, àti rí àwọn tó gba PhD lọ́tún lọ́sì tá a ti gbé owó ìlú sí nkí àwọn tí wọ́n ti ṣe mọ̀kùmọ̀kù, tí EFCC ti mú wọn, tí wọ́n ti dá ẹjọ́ ẹ̀wọ̀n fún wọn. So ó jẹ́ ká fì síbi tí òfin fì sí pé ìwé tó ké kọ́ ni o máa fi jẹ́ olórí gidi. Kì í ṣe ẹni tí kàwé jù ni òfin sọ. Ẹni ní àwọn ìwúlò, ẹni tá a rí pé eléyìí ọmọlúàbí ni, tá a bá gbé sípò olórí, eléyìí tó yẹ kó fún Táyé á fún Táyé, èyí tó yẹ kó fún Kẹ́hìndé á fún Kẹ́hìndé, ibi tó yẹ kó dọ̀dà sí á dọ̀dà sí, ibi tó yẹ kó kọ́lé sí á kọ́lé sí, á wẹ̀ á mọ́ kúrò níbi àwọn pé à ń ló ń fi ní even kí ẹni bá fẹ́ díje gẹ́gẹ́ bí ààrẹ, kó má tiẹ̀ lọ iléèwé, kó má ní pálí pé mo ní certificate primary. Tá a bá wò ó, tí àwọn INEC bá rí pé ẹni yìí, nígbà tá a ṣe ìfọ̀rọ̀wọ́rọ̀, ó lè kà, ó lè kọ ní Gẹ̀ẹ́sì, lábẹ́ òfin ó wọlé láti díje.
Ah, ó dáa.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa báyìí.
Tó bá ti mọ̀ Gẹ̀ẹ́sì kà, tó ti mọ̀ ọ́ kọ, nǹkan tá a ní ìdí nìyẹn. A ní máa béèrè A ní máa béèrè pé ìwé ẹ̀rí ẹ̀kọ́ ló fẹ́ fi ṣe ìjọba, torí pé tá a bá gbé sípò ìwé ẹ̀rí, ìwé ẹ̀rí, ìwé ẹ̀rí, àwọn kan wà tí wọ́n ní ọpọlọ.
ìwé ẹ̀rí lọ́wọ́.
Tá a bá dẹ̀ wò náà ní Nàìjíríà, ó wà ní àwọn tí wọ́n ti jáde, àwọn oníṣòwò gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tó yẹ pé wọ́n ti jáde, wọ́n ti bá àwọn èèyàn ńláńlá rì tán dẹ̀ ní ìwé ẹ̀rí, ṣùgbọ́n ọpọlọ ìrírí ayé tó wà ní orí wọn ó ju ti professor èmi lọ.
Ẹ ṣé púpọ̀.
Ṣùgbọ́n a ní ìwé ẹ̀rí ò dá o.
Ẹ ṣé púpọ̀, Amòfin Moruf Balógun. Tá a bá wá wo ní orílẹ̀-èdè Nàìjíríà láti ìgbà tí a bọ́ sí ìjọba tiwantiwa ẹlẹ́ẹ̀kẹrin, ṣe bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin là ń ṣe, Fourth Republic là ń ṣe. Ẹ já wá wo ètò ìdìbò wa láti ọdún 1999. Ẹ wò, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí àjọ elétò ìdìbò tí à ń yí orúkọ ẹ̀ padà tó wá di INEC lénìí. Ǹjẹ́ ètò ìdìbò tó ń ṣe láti ìgbà náà títí di àkókò yìí, ojú wo lẹ fi wò ó gan-an?
Ṣẹ́rí, lọ́dọ̀ tèmi, tá a bá ń sọ̀rọ̀ ètò ìdìbò ní Nàìjíríà yìí, mo fẹ́ lè sọ wípé ètò ìdìbò tí bí òfin ṣe ní ká dìbò, àti ní ètò ìdìbò tó bófin mu.
Sófin wa ni ó kù díẹ̀ káàtó fún ni, àbáwọn tó ń ṣe àmúlò òfin yìí gangan?
Kì í ṣòfin wa. Wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó lókè lẹ́ ń wò, ẹ wò sàlẹ̀. Wọ́n di ìbò kan lẹ́nujọ́ mẹ́ta yìí ní ìpínlẹ̀ Ògùn, nígbà tí kan nínú àwọn aṣojú wa ní House of Rep tó jáde láyé. Wọ́n di ìbò yẹn. Nínú àwọn nǹkan nínú ìròyìn ni wípé àwọn owó cash millions lọ́ bá lọ́wọ́ àwọn olóṣèlú tá a fẹ́ dárúkọ ẹgbẹ́ tí wọ́n wà lórí ètò.
Gbogbo ẹgbẹ́ tí ẹ ní.
Bẹ́ẹ̀ ni.
Àtẹgbẹ́ A, àtẹgbẹ́ B, àtẹgbẹ́ C, káàkiri àwọn ìpínlẹ̀ tá ti dìbò náà.
Tí àwọn ọlọ́pàá mú wọn. Àwọn tí wọ́n lọ jí àpótí ìdìbò àbí àwọn tí wọ́n fẹ́ ṣe màdàrú lọ́nà kan àbí kejì, gbogbo wọn pátá ni ọlọ́pàá mú, tá a fojú rí wọn, tí ìwé ìròyìn gbé wọn, tá a rí wọn lórí ẹ̀rọ ayélujára. Gbogbo eléyìí, ṣé òfin ló fà? Tá a bá ń sọ wípé a fẹ́ ìdìbò ní ìbámu pẹ̀lú òfin, tó yẹ pé tá a bá yàn sípò, a lè ní à nǹkan tá a ní kó o lọ ṣe kọ́ ló ń ṣe. Òfin ni ẹ máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni. Látòrí báwo la ṣe fẹ́ yan ọmọ oyè, ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn o. Láàárín ẹlẹ́gbẹ́sẹ́gbẹ́, báwo la ṣe fẹ́ yan ọmọ oyè tí ẹgbẹ́ wa máa gbé jáde pé eléyìí ló fẹ́ díje ní abẹ́ àsíá ẹgbẹ́ wa? Ṣé kìí ṣe ẹni bá ti lówó jù ni? Àìmọye ẹni tó lówó lọ́wọ́ tí ò tẹ́ẹ̀tẹ́ ní béèrè pé ńbo ló ti rówó yìí. Ẹlòmíì á kàn dé láti ibi tẹ́ẹ̀ tí ẹ mọ̀, á gbowó ìdè, ẹ ní béèrè pé ńbo ló ti rówó. A ti rí àwọn tẹ́ ẹ yàn sípò pẹ̀lú pé wọ́n kàn gbowó dé yẹn, tó yẹ pé àwọn ẹ̀ṣọ́ tí wọ́n ń rí sí ìwà ìjẹkújẹ níbi olówó náà ti mú wọn ní àwọn ìlú òkèèrè. Tẹ́yìn ní áńgẹ́lì ni wọ́n ní Nàìjíríà, tó dẹ̀ yẹ pé ńgbà tí wọ́n mú wọn níbi tí wọ́n ti ń jí owó yẹn, ẹ rí pé wọ́n ń ṣe áńgẹ́lì. Èmi ni wọ́n wà lẹ́wọ̀n.
Èmi ni wọ́n ti parí ẹ̀wọ̀n ẹ̀ tí wọ́n fi
Tún wá wálé, ó sì wá dìbò.
Ó tún wá wálé, ẹ tún fi ìlù àti àǹkárá ẹ fi pàdé ẹ̀.
orin
Òfin níbi tó máa ti bẹ̀rẹ̀ nìyẹn. Tí yẹn bá ti bẹ̀rẹ̀, tẹ́ ẹ bá fa ọmọ oyè lẹ̀ tí kì í ṣe wípé ta ló lówó jù, ó wá dórí àwọn aráàlú tá a fẹ́ dìbò náà. Ọ̀rọ̀ ẹ̀ ń ra àǹkárá, ẹ̀ ń ra kóńgò gàrí, ẹ̀ ń gbogbo yẹn gbọ́dọ̀, gbogbo yẹn òfin ò ní kó ṣẹlẹ̀. Lábẹ́ òfin gan, gbogbo ìta ń sọ yìí, ìwà burúkú jáà ni. Tí òfin ní ẹni tí ajé ìwà yẹn bá símọ́ lórí, ẹ̀wọ̀n ni àbí kó sanwó ìtanràn tá a bá mú dé iwájú ilé ẹjọ́ tó bá jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi sùn. So tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ wípé yìí máa ṣe ìdìbò pẹ̀lú ojú tí òfin fi wò ó, kì í ṣàwọn olóṣèlú nìkan pẹ̀lú pé àwọn ló dá a lẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ fúnyàn ní bribe pé gbà, tá a bá ní irọ́, mo fẹ́ tẹ̀lé òfin, mówó ẹ̀ sápò, sójú òtí ẹni fẹ́ fún bribe. Ṣùgbọ́n gbà tó yẹ pé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gba bribe gan lẹ tún ń pè wọ́n pé tẹ́ ẹ bá wá fún wa lówó àbẹ̀tẹ́lẹ̀, a ní jáde, a ní dìbò, ṣé kò wá tán síbẹ̀? So níwòye òfin, ní kúkú níwòye òfin, tá bá ní ká sọ gẹ́gẹ́ bíi pé òfin, ìdí òfin làwa wà àti ní ìdìbò lódodo, òfin ojú ìdìbò tá à ní rí nǹkan kan tó tiẹ̀ máa fẹ́ ní kílẹ̀gì wò. Torí ẹ̀ tẹ́ ẹ bá dé iwájú ilé ẹjọ́ pé àwọn báyìí wọ́n rig election, ilé ẹjọ́ á ní nǹkan tí òfin sọ ní substantial compliance. Tá a bá ní ẹ ṣe nǹkan 100, tẹ́ ẹ bá ti ṣe 80 lábẹ́ òfin, torí òfin mọ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń di ìdìbò yẹn náà, onímàgòmágó ló pọ̀ jù nínú yín. Gbogbo ẹ̀yin ẹgbẹ́, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbé àpótí, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ yí fígọ̀, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ fi owó ràbò, gbogbo yín náà lẹ́jọ́ ń ṣe. Ló fi ní a ní tanra wa pé a gbọ́dọ̀ rí perfection 100, no. Tá a bá ti rí substantial compliance 80 nínú 100, pass náà ni, olótú.
Ẹ ṣe, amòfin.
Lábẹ́ òfin lótìtọ́.
Ká tó mọ tẹ̀síwájú, ẹ jẹ́ á sáré dókè lọ́hùn kí a gbọ́ ìpolówó ọjà látọ̀dọ̀ àwọn onígbọ̀wọ́ wa ilé ọ̀sẹ̀ ti àbùfọ̀ SureClean.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh, yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ẹgbéyẹ̀wò. Àti ìlọ orí ètò náà la sì wà. Àlejò mi náà wọ́n sì wà ń kalẹ̀. Tó amòfin Moruf Balógun, ẹ ti sọ nípa tòun pé òfin tó kójú òṣùwọ̀n ó wà ní orílẹ̀-èdè yìí nípa ètò ìdìbò.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn tó ń ṣe àmúlò òfin yìí, bóyá àwọn àjọ oríṣiríṣi, ǹjẹ́ wọ́n ń tẹ̀lé òfin yìí bí? Ọ̀nà kan nìyẹn o. Ọ̀nà kejì, àwọn olùdìbò gan-an, ẹ sọ lẹ́ẹ̀kan pé tán bá fún wọn ní, ǹjẹ́ kì í ṣe tó fà á, ṣé kì í ṣe ìṣẹ́ àtòsí tó ń bá àwọn èèyàn fúnra? Àti pọ̀pọ̀lọpọ̀ wò pé bá a bá kúkú gbà, àwọn náà ni ó wọlé, bẹ́ẹ̀ jáde bẹ́ẹ̀ jáde, wọn ó kọ iye táwọn gbà, àwọn náà ni wọ́n sọ pé àwọn wọlé. Ṣé èyí ò mọ̀ rí bẹ́ẹ̀ pé bóyá àwọn ìjọba ẹgbẹ́ tó bá ti fìdí múlẹ̀ lápá kan, òun náà ni ó wọlé dandan?
Ṣe rí nínú àwọn agbára tí òfin gbé fún àwọn aráàlú tí wọ́n ń dìbò, òun náà ní agbára tí ó wí pé kò sí nǹkan kan tó lè gba agbára yẹn lọ́wọ́ wọn, àyàfi tí àwọn fúnra wọn bá ní agbára yìí àti síta.
Ẹ dúró náà, amòfin o, ẹ mọ̀ tí ì sọ pé ẹ mọ̀ tí ì sọ̀rọ̀ jìnnà. Tẹ́ ẹ bá jẹ́ pé ẹ mọ̀ ń jáde lọ́jọ́ ìbò bẹ́ẹ̀ ṣe sọ, ẹ tí ì pàdé àwọn agínigan, àwọn agbófinró tó jẹ́ pé tán bá ní pé ẹgbẹ́ alátakò, tán mọ̀ pé ẹgbẹ́ alátakò tí wọn ò ní jẹ́ ó jáde. Nínú eléyìí tẹ́ ẹ sọ pé kọjá yìí, mo gbọ́ táwọn èèyàn sọ pé olùdíje kan gan wọn ò jẹ́ ó jáde dìbò fúnra rẹ̀.
Ẹ à ń bọ̀ ń bẹ̀. Ṣe rí tá a bá ń sọ wípé a ní ìdìbò gidi, ibi tí òfin pín iṣẹ́ yẹn sí pọ̀, ó wà nú ẹ̀ iṣẹ́ tí àwa tá a fẹ́ dìbò, ọ̀ranyàn tí òfin gbélé wa lọ́wọ́: ẹ má gbowó láti dìbò, ẹ má dàbò rú, ẹ má ṣèpáǹlé, gbogbo àwọn ọ̀ranyàn yẹn, àwa tá a fẹ́ dìbò, òfin ní nǹkan tẹ̀yin gbọ́dọ̀ mọ̀ rè. Àwọn ọmọ oyè tí wọ́n fẹ́ díje, òfin ní ẹ má gba ọ̀nà ìbùrú, ẹ má pín owó, ẹ má ràbò, ẹ má jẹ̀yàn nípa dìbò fún yín. Ẹni tí ò bá dìbò fún yín àbí ẹni tí kì í ṣe ọmọ ẹgbẹ́ yín, ẹ má kó wàhálà bá, ẹ má dáyàjà.
Ìyẹn wà bẹ́ẹ̀. Òfin ní àjọ INEC tá a ní kó mójú kó ṣe ètò ìdìbò kó lọ wọ́ọ́rọ́wọ́, òfin ní wàá dúró láàrin méjì. Independent body ní òfin pè.
Bẹ́ẹ̀ni.
Àjọ tí ò fi sọ́tún, Tí ò fi sósì.
tí ó fi sósì.
Òfin mọ̀ pé àwọn tí wọ́n bá wà lórí ìjọba náà ló máa fàjọ yẹn lówó àti ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe. Ṣùgbọ́n òfin ní pẹ̀lú bẹ́ẹ̀ náà, iṣẹ́ tá a gbé lé ẹ lọ́wọ́ yẹn, iṣẹ́ tí ò gbọ́dọ̀ fi sọ́tún, tí ò gbọ́dọ̀ fi sósì ni.
fi sósì,
Iṣẹ́ tàwọn yẹn nìyẹn. Kí ẹ dẹ̀ di ìbò yẹn, kẹ́yìn fúnra yín náà má yí fígọ̀. Tá a bá ní àwọn nǹkan tá a fẹ́ fi dìbò, àwọn materials, ó máa dé polling booth ní 9 o'clock. Ẹ má gbé dé àwọn ibì kan táwọn tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí wà ní 9, kẹ́ ẹ gbé dé àwọn bòmíì ní 2 o'clock. Àwọn yẹn náà ní ọ̀ranyàn wọn lábẹ́ òfin yẹn tí òfin pín lé wọn lọ́wọ́. Àwọn ọlọ́pàá, òfin ní ẹni bá fẹ́ dàbò rú àbí ẹni bá tako àwọn òfin ìdìbò, òfin ní ẹ gbá a mú, ẹ gbé lọ ilé ẹjọ́ kó fi mú kọ́ta òfin. Àwọn civil defence àti àwọn ẹ̀ṣọ́ ààbò bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Títí dọ́mọ ológun.
Àwọn oníwèé ìròyìn náà tó dá gbọ́dọ̀ sọ, ẹ rí i pé nínú àwọn èèyàn tí òfin gbà láàyè láti rìn tí wọ́n bá ti accredit ẹ̀, òun náà ni àwọn tó wà ní ẹ̀ka ìròyìn. Torí wípé wọ́n gbọ́dọ̀ máa jẹ́ kí àwọn èèyàn mọ bí nǹkan ṣe ń lọ níbi tá a wà yìí o, polling booth ni o, ẹ gbé kámẹ́rà síbẹ̀, ẹ gba ọ̀rọ̀ lẹ́nu àwọn èèyàn, nígbà wo lẹ bẹ̀rẹ̀ ìbò, ṣó ń lọ déédéé, kí ni àwọn ìpèníjà tẹ́ ẹ ní. Òfin tẹ́ ẹ bá rí ìpèníjà, ẹ má ní ìbò yẹn lọ déédéé. Tí ìbò bá lọ déédéé, ẹ má ní à ibẹ̀ yẹn opposition ló ní, ẹ jẹ́ ká gbọ̀n mọ̀ gbé afẹ́fẹ́, ká gbé ọ̀rọ̀ tí ò ní dáa sórí afẹ́fẹ́ pé ìbò yẹn wọ́n lé àwọn, ẹ má ṣe bẹ́ẹ̀. Ṣé ń gbọ́?
Mo ń gbọ́.
So gbogbo àwọn tí wọ́n ní nǹkan ṣe pẹ̀lú ètò ìdìbò ní òfin gbé iṣẹ́ lé lọ́wọ́.
pẹ̀lú ètò ìdìbò, N tí mò ń sọ, amòfin, ẹ gbọ́, àti gbọ́ pòfin la gbogbo ìkẹyìn kalẹ̀. Ǹjẹ́ àwọn olùdìbò, ṣé wọ́n ń tẹ̀lé ohun tó fi sọ? Ǹjẹ́ àwọn olùdíje, ṣé wọ́n ń tẹ̀lé ohun tó fi sọ? Ǹjẹ́ àwọn agbófinró tó mójútó ètò ìdìbò yìí gan, ṣé ohun tẹ́ ẹ sọ pé òfin sọ yìí, ṣé wọ́n ń tẹ̀lé lọ́jọ́ bò tá a paríparí ẹ̀? Ẹni tí inú ẹ̀ ò bá dùn pé wọ́n yan oúnjẹ tó lọ lẹ́jọ́, ǹjẹ́ ilé ẹjọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà gan wọ́n ń sọ òdodo nípa ètò ìdìbò? Mo fẹ́ kẹ́ ẹ wò pele ká tó máa lọ.
Ẹ ṣe. Lọ́dọ̀ àwọn tí òfin ní kí wọ́n dìbò, kò gba ẹnu wa ká ní gbogbo wọn ò kí ń tẹ̀lé òfin rárá.
Ẹni tó gbowó sókè lófin.
Àwọn tí wọ́n ń tẹ̀lé òfin, tí wọ́n ń dìbò gẹ́gẹ́ bí òfin ṣe ní kí wọ́n dìbò, wọ́n wà o. Àwọn jẹgúdújẹrá ìrá náà wà, àwọn yẹn wà. Àwọn tí wọ́n ń díje, mi ò wá lè sọ bóyá àwọn tí wọ́n ń tẹ̀lé òfin wà nínú àwọn tí wọ́n ń díje o, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn tí wọ́n ń dìbò tí wọ́n ń tẹ̀lé òfin wà. Àwọn àjọ INEC tí òfin ní kó ṣe ètò ìdìbò, nínú wọn wà tó ń tẹ̀lé òfin o, nínú wọn wà tó wà lẹ́wọ̀n bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. In fact, ìdìbò tí wọ́n yìí ṣe lẹ́nujọ́ mẹ́ta ní kò pẹ́ kò pẹ́ ní Ogun State, nínú àwọn èèyàn tí wọ́n mú pó gbowó, tí wọ́n ká owó mọ́ lọ́wọ́, àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò wà ńbẹ̀ tí a fojú ara wa rí ní orí íńtánẹ́ẹ̀tì, tí wọ́n dẹ̀ gbé owó tí wọ́n rí síwájú wọn, tí wọ́n dẹ̀ ń wò pàkó bí ìgbà tí màálù bá gbé mọ́ngòrò. Àwọn ọlọ́pàá tí òfin ní ẹ̀ṣọ́ òdìbò, nínú wọn wà tí ò tó yẹ pé gbogbo nǹkan ìmíì ni wọ́n ń ṣe. Ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ náà, torí pé ìjọ gbogbo ń tó lè ọjọ́ kan tó ní nǹkan, ẹni bá ti ń ṣe bóyá ìdìbò bíi 10 gẹ́gẹ́ bí ọlọ́pàá, ló ti bá wọn gbé ballot box, ló ti bá wọn thumb print.
ọjọ́ kan ní tó
A tún máa ń gbọ́ pé ọlọ́pàá èmi àtúbọ̀rọ̀ máa thumb print, àwọn máa ó lè yẹ pé ìbò local government ló kàn máa lọ ṣe, ó lè ti máa ṣe ti presidential, kó ti máa mú jẹ, kó máa gbó, kó máa dùn pé ẹni tí ò mọ kíní kan làwẹ́ gbò, kó ti ṣe ti governor, kó ti ṣe ti, ó lè jẹ́ ti councillor, ti local government level ló máa ṣe ní ọwọ́ pálábá ẹ̀ máa ṣègì. Akànfẹ́ rọ̀ wá, àti àwa tá à ń dìbò, àti àwa tá à ń tẹ ATM tá a fi ń bribe àwọn tó ń ràbò, àti àwa INEC, àti tá a bá ti ń ṣe, tá a bá ti ń mú jẹ, ẹjá mọ̀ pé ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó ní nǹkan.
Ẹ tí ì sọ bóyá ẹ fẹ́ pẹ́ bẹ́ẹ̀ ọ̀hún sẹ́yìn torí pọ̀ jẹ mọ́ ẹ̀ka tiyín nípa ilé ẹjọ́. Ǹjẹ́ àwọn ilé ẹjọ́ wa gan ń ṣẹ̀tọ́ tí wọ́n bá gbẹ́jọ́ lọ sọ́dọ̀ wọn pé báyìí ni?
Ṣẹ́rí, tẹ́ ẹ bá sọ̀rọ̀ ilé ẹjọ́, òfin ní ilé ẹjọ́ jẹ́ ibi tí ẹni tá a yàn jẹ́ àwò pé jẹ́ kí n lọ torí pé mo máa rí ìdájọ́ òdodo gbà.
Ní Nàìjíríà lẹ́nìí, gẹ́gẹ́ bí amòfin tó wà ní kóòtù ní gbogbo ìgbà, ìdájọ́ òdodo wà ní Nàìjíríà.
Lórí ètò ìdìbò mò ń sọ o.
Àti ètò ìdìbò àti lórí àwọn àlámọ̀rí èmi ń sọ fún yín, kì í ṣàsọdùn o. A ní àwọn adájọ́ tó yẹ pé tẹ́ ẹ bá gbé ìbọn, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ibi tí wọ́n wà straight forward dé, tẹ́ ẹ bá gbébọn sí wọn létí, wọ́n á dá ẹjọ́ yẹn bí òfin ṣe sọ ni o, wọn ò ní wojú ṣe o. A ti rí ọ̀pọ̀lọpọ̀ wọn gan tí àwọn gómìnà padà ń yọ látara ìmáa dúró ṣinṣin wọn tá a lè kà fún yín.
Ẹ mọ̀ wulẹ̀ dákọ̀.
Bákan náà, a ní sọ wípé kò sí kàńdánù rẹ̀ sí o, a ní sọ ju bẹ́ẹ̀ lọ.
Àti ẹ̀ tí wàá wo ti ìdìbò àpapọ̀ báyìí, ẹ jẹ́ á wá wo ìdìbò tìjọba ìbílẹ̀. Ẹ wo bó ṣe mọ rí káàkiri ìpínlẹ̀ ní kò yọ ìpínlẹ̀ kankan sílẹ̀ ní orílẹ̀-èdè yìí. Ẹgbẹ́ tó bá ti jẹ́ pé bóyá òun ló wà nípò gómìnà ní máa kó gbogbo ẹ̀. Ṣé ojú wo lẹ fi wo
Ṣẹ́rí, nínú àwọn nǹkan tí a ti sọ láwọn àyè tó pọ̀, tá a ti kọ sínú àwọn ìwé ìròyìn tó pọ̀ ni wípé tá a bá fẹ́ ní ìjọba ìbílẹ̀ gẹ́gẹ́ bí orúkọ yẹn, ìjọba tó súnmọ́ àwọn aráàlú jù lọ, ètò ìdìbò wọn, ká gbé kúrò lọ́wọ́ àwọn gómìnà. Tá a bá gbé kúrò lọ́wọ́ àwọn gómìnà, à á ṣèwá jókòó pé ńbo ni ká, torí tá a bá gbé kúrò nígbà tí, kí n fún gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ní ọdún 2 sẹ́yìn sí, ìdájọ́ ńlá kan ṣẹlẹ̀ ní Supreme Court, AG Federation, AG and Abia and others, tílẹ̀jọ́ ti ní owó àwọn ìjọba council, ẹ máa san directly fún wọn. Dèní Wọn ò ṣe bẹ́ẹ̀.
Wọ́n ṣe bẹ́ẹ̀.
Ìdájọ́ yẹn wà.
Ṣé
Kí ni ìdí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀? Torí pé àwọn gómìnà yìí ò fẹ́ gbà. Wọ́n mọ nǹkan tí àwọn ń jẹ lórí owó yẹn. Ṣùgbọ́n tá a bá ti rí nínú àwọn ọ̀nà tá a lè gbà gé wọn lọ́wọ́ kọ́ ni wípé kí yíyàn sípò àwọn alága kanṣu yìí kó máa wá látọ̀dọ̀ INEC náà. Tó bá ti ń wá, gbogbo ìtókù á rọrùn o. Ṣùgbọ́n gómìnà tó yẹ wípé òun ló ṣètò ìdìbò àwọn alága kanṣu tó wà lọ́ndà ẹ̀, òun ló kàn fi wọ́n síbẹ̀. Àjọ elétò ìdìbò ti state, ọwọ́ gómìnà ní gbogbo wọn wà. Kò sí bá a ṣe fẹ́ ṣe, a lè ní ètò ìdìbò gẹ́gẹ́ bí òfin ṣe fojú wò àti lè ní.
Ẹ ṣé púpọ̀, Amòfin Moruf Balógun. Àkókò tí kò wá ń papá mọ́ra. Ní ìṣẹ́jú àyá, ẹ kàn fún àwọn ọmọ orílẹ̀-èdè nímọ̀ràn lórí ọ̀nà tó yẹ ká máa gbà dìbò tó fi máa yege.
Lórí ètò ìdìbò, a fẹ́ ká mọ̀ wípé ibi tí ìdàgbàsókè Nàìjíríà ti bẹ̀rẹ̀ nìyẹn o. Ẹ jẹ́ ká ṣe dáadáa, ká lè jọrọ ẹ̀, kí àwọn wa náà lè jọ, àwọn tó tiẹ̀ tí dé Nàìjíríà gan tá àti ìbí, kí wọ́n lè dúpẹ́ lọ́wọ́ wa.
Tó, ẹ̀yin aráalé, láti bí ìṣẹ́jú 25 sẹ́yìn ni a ti ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àlejò wa pàtàkì fún ti òní, Amòfin Moruf Balógun, tí a máa ń mọ̀ sí akọniwájú adájọ́. Àwọn pé láìpẹ́ lágbà láì jìnnà, àwọn náà ó di àgbà ọ̀jẹ̀ amòfin tá à ń pè ní SAN ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, torí ọ̀rọ̀ gbọ́ mú yányányán lẹ́nu wọn. Tó, ẹ̀yin aráalé, títí ọjọ́ 8 tí a tún máa mú ètò yìí wá sórí afẹ́fẹ́ pẹ̀lú ọ̀rọ̀ tó ṣe kókó mìíràn, pẹ̀lú ọ̀jọ̀gbọ́n mìíràn. Èmi atọ́kùn ètò, Agboola Elúfowójù, ló ń kí yín pé ire o.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ìdí ọ̀rọ̀ nìyẹn ṣé ẹ gbé yẹ̀wò mo wí.